Fún ọmọ mi lẹ́wà.
Lord, give me beauty.
Irú ẹwà tí ayé máa rí tó máa sọ pé ẹ jẹ́ help eléyìí náà.
That the world will see that.
Ẹ jẹ́ fún eléyìí níṣẹ́. Ẹ jẹ́ connect ẹ̀.
Let us connect Let us help him to buy market.
Ẹ jẹ́ ká máa bẹ́lẹ̀ ìrajà. No, ẹ jẹ́ ká máa kó ọjà wá sọ́dọ̀ eléyìí.
Let us bring him market.
Ẹ jẹ́ máa invite ẹ̀ káàkiri.
Let him be invited.
Ó fún mi ní ẹwà, Ọlọ́run.
Lord,
Ó yá, àdúrà dá.
In the name of Jesus. Holy Ghost.
Fún èmi náà ní ẹwà, Ọlọ́run.
Lord, give me beauty. Holy Spirit, give me beauty.
Fún mi ní ẹwà.
Lord, give me beauty.
Ẹwà tí ayé need.
That the world need.
Tí ó gbà mí nínú ìṣẹ́ àtòṣì mi.
That will save me and deliver me.
Tí ó gbà mí kúrò lójú kan tí mo wà. Fún mi ní ẹwà.
In the name of Jesus.
Irú ẹwà tí mo need, Ọlọ́run ó mọ̀ ọ́.
Lord, the type of beauty that I need, Lord, you know it.
Ah, tí ó gbà mí kúrò lọ́wọ́ ìyà àti ìpọ́njú.
Deliver me from suffering and affliction.
Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà.
Lord, give me beauty.
Fún mi ní ẹwà.
Lord, give me beauty.
Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà.
In the name of
Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà.
In every In every Lord, give me beauty.
Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà. À ń lọ ní ìgbà kejì, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Going the second time,
Jẹ́ kí òye àdúrà yẹn kó yí ọ ju bí mo ti ń pè é lọ.
Let the knowledge of this prayer be understood by you.
Arákùnrin kan ó dìde láìpẹ́ yìí.
There was a certain young man that just rose.
Ìránṣẹ́ Ọlọ́run. Nígbà tó kọ́kọ́ dìde, orí ẹ̀ tóbi ju ara lọ.
When he first rose, his head was bigger than his body.
Kò fine rárá.
It was not fine at all.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu ẹ̀ fine.
But his words were
Ìránṣẹ́ Ọlọ́run ni o. Mi ò fẹ́ dárúkọ ẹ o.
No one to mention.
Èmi gan mo wò ó pé ah, mi máa gbọ́ message 4 hours, 5 hours, níbo mo ti ráyè gbogbo yẹn?
Message of 4, 5 hours, I don't have time.
Gbogbo ayé, gbogbo ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́wọ́ gbà ni.
A lot of the men of God, they accepted
Ẹ wá wo ọ̀rọ̀ ọgbọ́n tó ń jáde lẹ́nu ẹ̀.
Look at the words of wisdom coming out of He's a genuine child of God.
Ọmọ Ọlọ́run gidi ni. Ọ̀rọ̀ ọgbọ́n jáde lẹ́nu ẹ̀.
Words of wisdom are rushing from his mouth.
Ńṣe lọ́bẹ̀ sí tẹ́wọ́ gbà á.
They started accepting him.
Pé wá sọ irú ọ̀rọ̀ yìí ní church mi.
Come and say this type of word.
Wá sọ irú ọ̀rọ̀ yìí ní program.
Come and say this type of word.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Come, come, come.
Láti ibo ló wà náà? Ìlú wo ló wà? Zaria, láti Zaria lọ́hùn lọ́hùn.
The land of Zaria.
Ìlú àwọn ọmọlà. Wọ́n dẹ̀ usher ẹ̀ wá.
They ushered him To Lagos, London, everywhere.
Wá sẹ́kọ̀ọ́, wá sí everywhere. Lọ sí London, anywhere. Ṣe rí bí ẹwà ọgbọ́n tọ́lọ́run fún yẹn bó ṣe ń ràn káàkiri ayé.
Look at the As it is
Ẹwà ènìyàn wá ń jáde lára ẹ̀.
The human beauty was now coming out.
Ẹwà ènìyàn wá ń jáde lára ẹ̀.
Human beauty was now coming out.
Ẹwà ènìyàn ń jáde lára ẹ̀.
Human beauty.
Òun ni mo pè ní Sẹ́mánì.
Was Sema.
Joshua Selman.
Joshua Selman.
Ní ẹwà tọ́lọ́run fún nìyẹn.
That was
Ẹwà táyé máa fi mọ̀wọ́ rèé o.
This is the beauty that God
Tó o bá tú Bíbélì, bí ẹ báwọn èèyàn gbọ́ Bíbélì rí ni o.
If you open the Bible, it's like as if people have never read the Bible.
Mo wà lórí òkè kan nínú igbó, mo tún rí tí àwọn èèyàn tún ń wò nínú igbó ń bẹ̀, mo ní àá, Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ níbí?
I was in a certain mountain. I see people still hiding and watching.
Fún èmi náà ní ẹwà tí ayé ń wá lára mi.
Give me my own beauty that people be looking for.
Ẹwà tí yóò fà mí jáde nínú ìṣẹ́ àti òṣì mi.
The beauty that will draw me out of poverty.
Ẹ ránṣẹ́ ẹ̀sẹ̀ mi náà, ẹ fún èmi náà. Ó yá.
Holy Ghost.
Fún mi ní ẹwà.
Give me beauty.
Fún mi ní ẹwà, Ọlọ́run.
Give me beauty.
Fún mi ní ẹwà.
In the name of Jesus.
Ẹwà táyé kówó lé lórí.
Beauty that the world will place money on.
Fún mi ní ẹwà.
Lord God Almighty.
Fún mi ní ẹwà.
In the name of Jesus.
Fún mi ní ẹwà.
Lord, give me beauty.
Fún mi ní ẹwà. Fún mi ní ẹwà.
In the name of Jesus.
Fún mi ní ẹwà.
Lord, give me beauty.
Fún mi ní ẹwà.
In the name of Jesus.
Fún mi ní ẹwà. Ẹ béèrè fún ẹwà, Ọlọ́run. Fún mi ní ẹwà tèmi náà, Ọlọ́run. Fún mi ní ẹwà tèmi. Fún iṣẹ́ mi ní ẹwà. Káàbàṣàkàtàlà. Fún ọjà mi ní ẹwà.
Give my market beauty. In the name of Jesus. Give my life beauty.
Ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Pray that prayer one more time.
Fún mi ní ẹwà, Ọlọ́run.
Lord, give me beauty, Lord.
Ẹwà Abrahamu ní ìgbàgbọ́.
The beauty of Abraham was That was what made Abraham have interest.
Tó jẹ́ kọ́lọ́run ní interest lórí Abrahamu nìyẹn. Fún mi ní ẹwà, Ọlọ́run. Fún iṣẹ́ mi ní ẹwà.
Give my work, Give my calling beauty.
Fún ìpè mi ní ẹwà. Ẹ ìròyìn tó sanwó fún leléyìí o.
It's the news that they don't pay for.
Búrẹ́dì ìbọ̀kú, kí ló mú kó lẹ́wà?
Bọ̀kú
Ẹ lọ wo báyìí èèyàn ṣe ń tò. Búrẹ́dì ò tí ì jiná, wá dẹ̀ lọ tò. Ẹsẹ̀ òdẹ̀ ní ro wọ́n mí ìrírú ẹ̀mí láyé mi. Wọ́n máa tò déta ni o.
We arrange
Wọ́n máa tò àtàgbàlagbà àtọmọdé láì ṣe kọ́ ní kọ́ wá gbóúnjẹ ọ̀fẹ́.
both children. As if they said they should.
Gbogbo àwọn páfún tó ṣáájú ẹ̀ wáyé ṣe lọ́rùn ranjú kiri báyìí, wọn ọ̀rẹ́ nira àwọn. Oh my God, wọn ọ̀rẹ́ nira àwọn.
Wọ́n kàn ń gan, wọ́n ń bu sínú nylon bẹ́ẹ̀. Àgbéjù la wetin be go and buy boku for my God. Ẹ ké, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Cry, children of God.
Ẹwà tiẹ̀ nìyẹn.
That was so beauty.
Pé láì rí nǹkan kan, àwọn èèyàn dẹ̀ máa yá jẹ ń bẹ̀.
As if they are
Lóní gbígbóná, wọn á máa yá jẹ ń bẹ̀.
They will be tearing it and be
Pé wọ́n á máa ní kò ní ìdí tíì, kò ní ìdí bọ́tà.
It doesn't need.
Ṣé kí n ṣe orílẹ̀-èdè náà làwọn náà ti ra flower àti wọn ni? Ah, ẹ pariwo, fún iṣẹ́ mi ní ẹwà.
Lord, give my work beauty.
Fún ayé mi ní ẹwà.
Give my life beauty.
Fún ìpè mi ní ẹwà.
Give my calling beauty.
Mo fẹ́ dìde lọ́dún yìí. Ó yá, àdúrà, àdúrà.
In the name of Jesus, Holy Ghost.
Mo ní ìdí ẹ̀. Mo ní ìdí ẹ̀, Ọlọ́run. Mo ní ìdí ẹ̀.
Lord.
Máa sàkàtà làbàgàdà.
In the name of Jesus.
Fún ayé mi lẹ́wà, fún ìpè mi ní ẹwà. Fún ọmọ mi ní ẹwà, fún aya mi ní ẹwà. Fún iṣẹ́ ìránṣẹ́ mi ní ẹwà. Fún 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 ní ẹwà. Béèrè fún ẹwà yẹn. Ọlọ́mọ ètò ọmọ ètò yẹ ọ́. Gbàdúrà yẹn, fún ní ẹwà. Fún ní ẹwà. Fún ní ẹwà. Kó o ṣàmì dáadáa.
And say amen.
Lọ́wọ́ sí méjèèjì sí pẹpẹ. Kó o ṣàmì méjì.
Stretch your hand toward your altar and say amen.
Ọmọ Fáráò, nígbà tó rí Mósè létí odò,
The child, the daughter of Pharaoh, when she saw
òun ò rí ẹwà tí ìyá ẹ̀ rí, ṣùgbọ́n ẹwà tó rí ni pé inú rẹ̀ sì yọ sí i.
He didn't see the type of, he did not see the love that the mother saw, but
Sọ pé onírúurú ẹwà ló wà. Ó rí ọmọdé náà, ó ní ó sì rí ọ̀dọ́mọkùnrin náà, ó ní inú rẹ̀ sì yọ sí i.
he was compassionate towards him.
Ó wá wò pé mi ì ní gbé eléyìí fún àwọn tó máa pa.
I will not give this child to those
Ẹ lọ wá alágbàtọ́ fún èmi.
Go and bring the take caretaker.
Màá máa sanwó fún un. Lọmọ bá túbọ̀ sọ́wọ́ ìyá ẹ̀ padà.
And the child got to his house.
Mo pa á láṣẹ.
I command
Ẹwà tó o nídìí tí mo nídìí, tí àwọn èèyàn máa kó owó ńláńlá lé lórí
the beauty that we hold, and people will be placing a huge amount of upon our life,
lórí ayé wa, lórí ọjà wa, tí ó gbà wá kúrò ní ìṣẹ́ àti òṣì, tí orúkọ tá à ń jẹ́ tí ó fi rò wá láyé.
that will deliver us from poverty Our names will be able to support us.
Lórúkọ
In the name of Jesus.
Jésù. Ó yá, ayọ̀ǹda ẹ̀ fún wa.
Amen. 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 Fire.
Agbára tó sọnù, ọwọ́ rẹ̀ dà láti 1930. Agbára tó sọnù, bú jáde lára mi. Ó yá.
Agbára tó sọnù Láti 1930.
Mi ò gbọ́.
Agbára tó sọnù kó jáde lára mi.
Agbára tó sọnù láti 1930. Agbára tó sọnù, bú jáde lára mi. Ó yá.
Agbára tó sọnù láti 1930. Agbára tó sọnù kó jáde lára mi.
Ọwọ́ ọwọ́ ọwọ́, a ó ti ta kókó. Mo fẹ́ máa pàṣẹ. Ó ti ta kókó. Mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ó yá.
Ó ti ta kókó.
Ọmọ ológo, sọ̀rọ̀ o.
Mo fẹ́ máa pàṣẹ.
Ayérayé bàbá mi.
Ó ti ta kókó.
Mo fẹ́ máa pàṣẹ. Nígbà kejì, ó ti ta Tí ẹ tọ̀dọ̀ tèmi lèmi ń sọ o. Mo fẹ́ máa pàṣẹ. Ó ti ta kókó. Mo fẹ́ máa pàṣẹ. Pariwo lẹ́ẹ̀kan sí o. Ó ti ta kókó. Ọmọ ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá mi. Mo fẹ́ máa pàṣẹ.
Ayérayé bàbá o.
Ó ti ta kókó. Mo fẹ́ máa pàṣẹ bí ọ. Ẹ tẹ́ ọwọ́ yín báyìí. Tá a fi parí àdúrà yìí, má ka ọwọ́ yẹn báyìí o.
Don't fold down.
Ẹ tẹ́ ẹ báyìí. Ẹ ké ìran àkọ́kọ́ rèé.
It's the first revelation prayer.
Àbàwọ́n ayé látẹ̀lẹ́wọ́ mi. Èyí tí ò jẹ́ kí ire kó wọlé.
That don't allow goodness to enter my hand.
Wàá máa pariwo, iná ṣì dànù.
The fire of God remove it.
Ohun tí mo rí ni mò ń fi gbàdúrà fún ọ yẹn o. Gbogbo àbàwọ́n tí ayé fi sí àárín ọwọ́ mi.
Stain of the dark world on my hand.
Iná ṣí tọ̀dọ̀ mi dànù láàárọ̀ yìí.
Let the fire of God
Ó yá àdúrà.
Name of Jesus, Holy Ghost. Every fuse of darkness in my hand, every stain of darkness in my hand that never allow goodness to come into my hand. Let the fire of God remove it in the name of Jesus. Be removed away by the fire of God in the name of Jesus. Every stain and fuse of darkness in my hand that disallow good thing to enter my hand, in the name of Jesus, be removed away by fire. Be removed away by fire.
Ẹ pariwo ní ìgbà kejì.
Shout the second time.
Ẹrù àwọn àgbà lọ́wọ́ mi tí ò jẹ́ kí ire wọlé sí mi lọ́wọ́.
Every load of the evil enders that don't allow good things to enter my hands.
Iná ṣí kúrò sẹ́.
Fire of God remove them away.
Ó yá àdúrà.
In the mighty name of Jesus, Holy Ghost. Every hour, every load of the evil weather placed in my hands that don't allow good things, that don't allow me to be able to do good things, that don't allow good things to enter my hands. Be removed by the fire of the Holy Ghost. In the name of Jesus. Be removed by fire. In the name of Jesus. Be removed by fire. In the name of Jesus.
Ẹ pariwo lẹ́ẹ̀kan sí i.
Shout one more time.
Ohun tí ayé gbélé mi lọ́wọ́ kí n má bàa ríre gbà láyé.
Whatever the enemy placed in my hand, I will not be able to receive goodness.
Iná gbé tọ̀dọ̀ mi kúrò.
Fire of God remove mine away.
Ẹ̀jẹ̀ Jésù ṣí tọ̀dọ̀ mi dànù.
Blood of Jesus.
Ó yá.
Jesus, Holy Ghost. Whatever the enemy placed in my hand, that don't allow goodness to come into my hands.
Gbàdúrà lórí àtẹ́lẹwọ́ yẹn dáadáa.
In the name of Jesus. Let the fire of God remove. Let the fire of God remove it away. In the name of Jesus. Let the fire of God remove it away. In the name of Jesus. Let the blood of Jesus erase it away. In the name of Jesus.
Ẹ ṣàmín méje dáadáa nítorí ọwọ́ tí a kàn ní ìṣó ní Calvary. Ohun tí ayé fi pamọ́ sí èmi àtẹ̀yin lọ́wọ́ tí ire ohun gidi ò fi wọ́wọ́ sí wa lọ́wọ́, lórúkọ Jésù, ó yá, àjíǹde mú kúrò. Ó jẹ́ ṣàmín dáadáa. Ẹ pariwo ìran kejì rèé o.
Right, this second revelatory prayer.
Aṣọ ìgbẹ́ tí ayé gbé wọ̀ mí.
The garment of filth and feces that the enemy has placed on me.
Ẹ gbàdúrà yẹn dáadáa o. Aṣọ ìgbẹ́ tí ayé gbé wọ̀ mí.
The garment of excreta that the enemy has placed on me.
Olúwa fi iná bọ́ tara mi.
Fire remove mine away from the first
Wọ́n láti irun orí mi dátẹlẹsẹ̀. Ó yá àdúrà.
In the name of Jesus, Holy Ghost. Every garment of excreta that the enemy
Aṣọ ìríra, aṣọ ẹ̀gbin, aṣọ èkúta.
that the enemy will In the name of Jesus, let the fire of God remove. In the name of Jesus, let the fire of God consume. In the name of Jesus, let the fire of God consume them. In the name of Jesus, let the fire of God consume it away from my body. Every garment of feces and excreta that the enemy wore on me, in the name of Jesus, be consumed by fire. Be consumed from my body by fire. Be consumed by fire. Away from my body. In the name of Jesus. Be consumed by fire. In the name of Jesus. Be consumed by fire. In the name of Jesus. Be consumed by fire. In the name of Jesus. Be consumed by fire. In the name of Jesus.
Ẹni yìí.
Gbàdúrà dáadáa.
This person prayed this prayer very well.
Aṣọ ìgbẹ́ tí ayé gbé wọ̀.
The garment of excreta and feces that the enemy has placed on me.
Òkìtì ìgbẹ́. Tí mo rí yẹn, èyí tí wọ́n lẹ̀ mọ́ mi aṣọ mi lára.
That donkey of feces that they attached to my garment.
Iná ṣì dànù.
Fire of God erase it.
Iná bọ́ dànù.
Fire of God consume it away.
Ó yá
In the mighty name of Jesus. Holy Ghost. Every garment of excreta and feces that the enemy attached to my life. That the enemy attached to my life in the name of Jesus. Be erased by fire. Be erased. Be erased by fire. Be erased by fire. Be erased by fire. In the name of Jesus. Be erased by fire. Lord of Jesus, erase them off. In the name of Jesus. Be erased by fire. In the name of Jesus. Be erased by fire. Be erased by fire. Be erased by fire. From the top of my head to the sole of my feet. Be erased by fire. In the mighty name of Jesus. That has been attached to my life, to my destiny, to my brain. Be erased by fire. Be erased by the blood of Jesus. Be erased by fire. In the name of Jesus. Be erased by fire. Be cleansed by fire. Be cleansed away by the blood of Jesus. Be erased by fire. In the name of Jesus. Be erased by fire. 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 Be erased by fire.
Ẹ pariwo ní ìgbà kẹta.
Shout the third time.
Ò ń bẹ nínú toilet, o mọ̀ pé aṣọ ìgbẹ́ wà lára rẹ ni.
You are meeting yourself in the toilet.
Èké aṣọ òkìtì ìgbẹ́.
The garment of donkey feces
Èyí tí ayé yí mọ́ aṣọ tí mo wọ̀.
that the enemy used to rub on my garment.
Ẹ gbàdúrà, iná bọ́ tọ̀dọ̀ mi sẹ́.
Fire of God erase it.
Tó sọ mí dẹni ẹ̀gbin, ẹni ìríra.
That turned me to a person of That turned me to a person of failure.
Tó sọ mí dẹni òkúta. Iná bọ̀. Àdúrà dà. Náà ni ẹ sọ̀rọ̀ o.
That the enemy used on me. In the name of Jesus. Be erased by fire. Be erased by fire. In the name of Jesus. Be erased by fire. Be destroyed by fire from my body. In the name of Jesus. Be destroyed by fire. Be erased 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 by fire. Be destroyed by fire. In the mighty name of Jesus. I turn it to a blessing and unwanted fellow. Be erased by fire. In the name of Jesus.
Ẹ nawọ́ méjèèjì sókè kẹ́kọ̀ọ́ mi pé ogun tó ń jà daddy mi o, ogun tó ń jà mummy mi o, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́ kó má jà mí o yá.
Ogun tó ń jà daddy mi o. Ogun tó ń jà mummy mi o.
Pariwo nígbà kejì.
Ogun tó ń jà daddy
O gbọ́dọ̀ parí ẹ̀ níbi tó parí ẹ̀ sí o.
Ogun tó ń jà mummy mi o. Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́ kó má
Pariwo lẹ́ẹ̀kan sí i.
Ogun tó ń jà daddy mi o.
Ayérayé o.
Ogun tó ń jà mummy mi o. Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́ kó má jà mí o.
Ṣàmín mẹ́ta fáyà kan, ó bọ́ lọ́wọ́ ogun yẹn. Àdúrà tó kẹ́yìn lélẹ́ ẹgbàá dáadáa.
The last prayer point, pray very well.
Ẹ̀mí ikú àti ẹ̀mí ìsìnkú
The spirit of death and the spirit of the diseased that is following my life about.
tó ń tẹ̀lé ayé mi kiri. Àjíǹde lé padà lẹ́yìn tèmi.
Resurrection chase it away from me.
Ẹ̀mí ikú tán ní kó máa tẹ̀lé mi kiri.
The spirit of death has said to be trailing me about.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer Resurrection chase
Àjíǹde lé tọ̀dọ̀ mi padà. Ó jà àdúrà dáadáa.
Every spirit of death and of the disease dwelling my life about.
Tó ń tẹ̀lé mi
Resurrection of the Lord. Chase it away. Chase them back. In the name of Jesus. Chase them back. In the name of Jesus. Chase them back. Every spirit of death and the disease, they chase back. In the name of Jesus. They chase them back. Chase them back. Resurrection. Chase them back. Resurrection. Chase them away. Chase them off. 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 In the name of Jesus. Chase them away.
Ìgbà kejì ní àdúrà náà.
In the name of Jesus. Chase them away. In the name of Jesus. Chase them away. Every spirit of death and of the disease and the graveyard assigned to fill me about, assigned to follow you. They push by fire. In the name of Jesus. They chase back by the resurrection. They chase back by the resurrection. They chase away by the resurrection. They chase away by the resurrection.
Ó lọ ní ìgbà kẹta.
You are going for the third time.
Ẹ ké.
Cry.
Òjòwú ọmọbìnrin kan, wọ́n send fídíò ẹ̀ sí mi.
Certain jealous woman that video was Just
Ó rí pé wọ́n ìfẹ́ra àwọn boyfriend àti girlfriend. Ó rí pé yẹn ó ń pe ọmọbìnrin mi lórí fóònù.
Because that one, she saw that the boyfriend was calling.
Ó dẹ̀ lọ gbé àdá.
You know, carry caller.
Ó dẹ̀ ṣá ọmọkùnrin yẹn. Orí yẹn ti fẹ́ jábọ́. Ó ṣá, ó wá rẹ̀ kó ti kú. Bí yẹn náà ṣe rápálá dìde ló gún. Wọ́n ṣe iṣu ẹ̀ láì ó gun, ẹ̀jẹ̀ wá ń tú lóṣù. Ìyẹn náà gun pa. Ẹ̀mí ikú àti òkú ló ń tẹ̀lé àwọn méjèèjì. Ọmọkùnrin yóò kú, ṣùgbọ́n tẹ ọrùn ẹ ti fẹ́ jábọ́ lẹ́yìn báyìí. Tó ṣí báyìí, ara mi gbọ̀n. Ẹ̀jẹ̀ ṣe ó bá tún sáré fi aṣọ ńlá ló tún kì bọ́nú ẹ̀ ló fi jí báyìí. Bọ̀tọ̀ ọmọbìnrin yẹn ti kú, ó ti gun níbí, ó gun pa síbẹ̀. Ẹ ké, ẹ̀mí ikú àti ipò padà lẹ́yìn mi sẹ́. Ẹ̀mí ikú, ẹ̀mí ipò kú tó ń tẹ̀lé mi kiri, padà lẹ́yìn mi, kú ònú ilé mi, kú ònú ọjà mi, àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ìgbẹ́ mi kú àti kòkú. Kí ló tún ṣe lórí ayé mi?
Àjíǹde
Lórí ìdílé mi. Lórí àjíǹde lórí sọ́dà. Every spirit of death and the graveyard. Go out! Go out! In the name of Jesus. Go back and bury by the power of the resurrection and life. In the mighty name of Jesus. Ah! Go back in the name of Jesus. Go back in the name of Jesus. Go back by the resurrection. Go back by the resurrection.
Àmín mẹ́ta, fire kan, àjíǹde kó lè padà lẹ́yìn wa.
Amen. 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 Fire.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo ènìyàn.
Hear the word of the Lord, everyone.
Ohùn Olúwa ní eléyìí o.
Is the voice of the Lord.
Olúwa sọ fún mi wípé
The Lord told me that
bá mi pàdé fún ọjọ́ 3.
Meet me in 3 days.
Pé ìpàdé àdúrà yẹn ni Ọlọ́run òjijì.
That the title of that powerful program is God of Sudden.
Mo lÓlúwa, ìgbà wo ni?
The Lord, when?
Ó ló ti bẹ̀rẹ̀ lénìí báyìí.
He said, "He has started now.
Èní, ọ̀la àtọ̀túnla.
Today, tomorrow, and next
Kò bá ìdí èèyàn kan ló wá, ohùn Olúwa lè nígbà tẹ̀lé.
I will follow the voice of the Lord, even though it's one person.
Gbogbo àwọn tẹ́ ẹ bá fẹ́ràn tí wọ́n bá tọ́ lọ gbọ́lu bí ayérayé, ẹ tètè pè wọ́n sínú ẹ̀ láti ọ̀la
Those people that have gone to collect strange holiday place and you love them.
Ọjọ́ 2 péré ló kù, Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi.
It's the Lord that told me.
Mo tún tún béèrè, ó ní bẹ́ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ lẹ́nìí nìyẹn.
I even asked again and said,
Pé èmi ni Ọlọ́run òjijì. Pé mo fẹ́ dé lójijì sínú ayé àwọn kan.
Want to
Mo fẹ́ ràn wọ́n lọ́wọ́, mo fẹ́ fà wọ́n sókè lójijì.
Want to draw them up.
Àwọn ìrànlọ́wọ́ tí ò nílò ọwọ́ ènìyàn nínú nìyẹn. Ẹ jẹ́ sáré lo ìran nínú ìran ọ̀la yẹn.
Ẹ pe orúkọ Jésù bí àrá.
Shout the name of Jesus like thunder.
Ọfà ológo àkísà.
The arrows of the ragged glory.
Màmá ní jáde lára mi.
Come out of my body.
Ọfà kí ni mo pè é?
The ragged glory.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
The ragged glory.
Ẹ gbàdúrà dáadáa o. A máa ṣiṣẹ́ ìyókù tó bá di ọ̀la, aago 8 sí 10 pé just 2 hours with God. Olúwa ló sọ bẹ́ẹ̀. Mi ò ìpàdé àdúrà mi ò gbé kalẹ̀ nítorí pé kí èrò lè wá kí lè ro. Olúwa ló sọ bẹ́ẹ̀ pé mo dé lójijì pé jẹ́ kó bá mi pàdé. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ lónìí. Mo dá òní kí ló ti bẹ̀rẹ̀ lónìí náà nìyẹn. Èmi Ọlọ́run ló ti bẹ̀rẹ̀ lónìí náà nìyẹn. Ẹ kẹ́ irú àwọn ìpàdé àdúrà, èṣù á sọ fáwọn ẹlòmẹ́wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó wà wo tó bá di Sunday àwọn ọmọ wọn mọ̀ pé Ọlọ́run ti wọlé lójijì. Ẹ ká ọfà ológo àkísà.
The arrows of the ragged glory.
Wà ló lógo, ṣùgbọ́n àkísà ló fi ń lògbà.
That he truly has glory, but he
Pẹ̀lú bó ṣe lógo tó, ìyà ń jẹ náà ni.
At the level of his
Wàá máa ní jáde lára mi.
Come out of my life.
Àdúrà dá.
The arrows
Jáde.
Come out! Come out! Come out! Come out! Fire by fire. In the mighty name of Jesus. Every arrows of the ragged glorious. Come out! Come out!
Ọfà ológo àkísà.
Arrows of the ragged glorious. Come out of my destiny.
Ẹ ké ní ìgbà kejì.
Shout the second time.
Lára àwọn tó máa fi ń parí iṣẹ́ yẹn sí ìyàn lára.
One of the things that they finish Works is what we call the banana stem.
Onígi ọ̀gẹ̀dẹ̀. Aṣọ ògo ní ọ̀gẹ̀dẹ̀ bá wáyé, àkísà ní bá rí ọ̀run.
It's with glory the banana comes to the world, but it goes with rag.
Ìjọ tí ògo ọ̀gẹ̀dẹ̀ bá yọ láyé padà.
That the day the banana glory comes forth, the day the world kills it.
Ó ti ń yọ ọmọ báyìí, ẹ bẹ́ dànù.
Cut it off.
Ẹ ké ní ìgbà kejì.
Cry the second time.
Ọfà ológo àkísà.
The arrows of the ragged glorious.
Gbogbo àwọn ọmọ ẹ̀ ló lógo, ṣùgbọ́n àkísà náà.
All of our children has glories, but it's only rag.
Kò sí kankan náà.
There is nothing.
Mo mọ ìyá kan ní Alápẹ̀rẹ̀ yìí.
I know a certain mother at Alapere.
Ẹ tẹ́tí gbogbo èèyàn wo, ẹ má fi ọ̀la ṣeré. Kò kàn mí o, kò bá jẹ́ èèyàn kan kò kàn mí. Ohun Olúwa lè máa ń tẹ̀lé.
I follow the
Ó máa ń jẹ́ kọ́lọ́run credit mi, ó máa ń sọ fún ọmọ ṣé ó ṣé Ọlọ́run gbàǹgbà mi, ó máa ń yomi jẹ́ lójú mi ni. Bẹ́ẹ̀ ni pé mi ò dúró de ẹ dìgbà máa lẹ̀ pé mi ò ráyè gbogbo yẹn. Ìyá yìí, ó bí ọmọ mẹ́fà.
She gave birth to six children.
Gbogbo àwọn ọmọ ẹ̀ ló mọ ìwé tí wọ́n tó ní credential tó dáa.
All of them were
Ó ní ìkan nínú wọn tó mọ̀wé ju gbogbo wọn lọ. Ó lọ́jọ́ kan ló lóun fẹ́ lọ ṣe exam, ó dẹ̀ rìn lọ, wọn kò lè padà wálé títí lónìí.
One of them that was the most brilliant of the six children said that he wanted to go and do exam and did not come back.
Ó ní ìkan nínú àwọn ọmọ wọn, ó jẹ́ ọ̀gá ní LUTH.
One of our children was a boss at LUTH.
Wọn ráyè tìyá yìí o.
They not used to have time.
Títí dọjọ́ ogbó, títí dọjọ́ ogbó, títí ìyá ẹ̀ kàn ráyè ẹ̀. Bẹ́ẹ̀ ni ní Alápẹ̀rẹ̀ ní kíní kàn ráyè ẹ̀ ló ní kí n ṣàánú mi. Ẹ kéèyàn ní àwọn ọmọ ológun ní màmá ẹ ní ọ̀gá ni, kí ọ̀gá ni ọmọ yín nílò tó ní ọ̀gá ni, ó ní ọ̀gá ni ó ń tóun bá pè bẹ́ẹ̀. Ẹ wo mọ́mí, ẹ má yọ mí lẹ́nu dàgbà. Ẹ kẹ́ ní ìgbà kejì.
Cry the second time.
Ọfà ológo àkísà.
The arrows of the ragged glorious.
Jáde lára tèmi sẹ́.
Come out of my own body.
Jáde nínú ilé mi.
Come out of my household.
Jáde nínú ayé ọmọ mi.
Come out of my children's life.
Àdúrà.
Arrows of the
Jáde, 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 jáde.
Out of my life. Come out. Come out of my destiny. Come out of my life. Come out of my household. Come out of my head. Come out of my house. Come out of my life. Come out of my life. Come out of my department of body. Come out of my soul. Come out of my spirit. Come out of my life. Come out. Come out! Come out! Come out!
One before I make a command into your life.
Ẹ gbọ́ ohun tí Olúwa tún sọ fún mi.
Yeah, another one that the Lord said that as they are coming tomorrow, should wear multicolored dress.
Ó ní tí wọ́n bá ti ń bọ̀ lọ́la pé kí wọ́n wọ aṣọ multicolour. Ìyẹn túmọ̀ sí pé aṣọ tí colour ẹ̀ ju ẹyọ kan lọ.
That means the clothes that is
Irú ìtàwọn màmá wọ̀ ń sìn multicolour ni. Ìyẹn túmọ̀ pé kì í ṣe colour kan.
like our mother is multicolored.
So ó gbúdọ̀ ju colour kan lọ àti kó gbé bóyá bíi colour mẹ́ta mẹ́rin ẹ̀ nítorí pé ní àwọn colour ara ohun tó tọ́tọ́ sọ fún mi nìyẹn.
That's what I'm being To obey is better than sacrifice, and to hearken is better than fat of rams.
Ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfìrísí ẹ̀ sàn ju ọ̀rá àgbà. Ẹ ké ní ẹ̀kọ́ tó kù yìí sí.
Shout the last one.
Ọfà ológun àkísà.
The arrows of the ragged glorious.
Wọ́n ló mọ̀wé èkó kọ̀ríṣẹ́ náà ni.
He's academically sound, but he doesn't have his jobless.
Wọ́n ló fà kò rẹ́ni fẹ́ náà ni.
He's comely or she's comely, but
Wọ́n ló mọṣẹ́ ṣùgbọ́n kò rẹ́ni gbéṣẹ́ fún.
He knows work, but there's nobody.
Wọ́n ní bẹ́ẹ̀ bá ríbi tó ti ń gbàdúrà, wọ́n ní but lẹ́yìn àdúrà náà.
If you see the way he's praying, but after
Gbogbo aṣọ ẹ̀ ní mo mọ̀, aṣọ ò pé 12 rí bó ṣe wáyé. Ó kàn ń fi pààrọ̀ kan ní gbogbo ètò fi ń pààrọ̀ náà ìwúlò kan náà. Ah, ẹ kí ẹ̀yin ọmọ Ọlọ́run.
Cry, children of God.
Oṣù Gabriel la wà yìí.
We are in the month of Gabriel.
Lè sọ pé ìgbà tó di oṣù kẹfà.
So when it was the sixth month, Cry.
Ẹ ké ọfà ìdè ológun àkísà Jáde lára tèmi.
The arrows, the bondage of the ragged glory.
Àdúrà.
Jáde! Yọ̀rọ̀! The bondage, the spirit of the ragged glorious. Jáde, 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 jáde. In the mighty name of Jesus. Come out of my destiny. Come out of my life. Come out of my life. Ah! Come out of my life. Come out of my life. In the name of Jesus. Come out of my life. In the name of Jesus. Come out of my life. Come out of my destiny. Come out of my household. Come out of the ministry. Come out of the church. Come out! Come out!
Jẹ́ fi rán àṣẹ mẹ́sàn-án sínú ayé Ohun tó máa mú jáde pàdé ó pé mẹ́sàn-án.
We use it to assign nine Just allow what.